Ìyábọ̀ Òjó yẹ̀yẹ́ MC Olúọmọ, ó tú àṣírí ńlá nípa rẹ̀. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, wàhálà ńlá ti bẹ̀rẹ̀ láàrin gbajúmọ̀ òṣèré tíátà nni Ìyábọ̀ Òjó àti Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ. Pẹ̀lú bí Ìyábọ̀ Òjó ṣe fẹ̀sùn kan MC Olúọmọ pé òun gan ló wà lẹ́yìn Dayọ̀ Amusan àti Lẹ́gẹ́ bó ṣe ń bú òun lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní aláìmoore, nítorí pé ó yarí fún MC Olúọmọ pé òun kò lè polongo ìbò fún Bọ́lá Tinubu, tó sì ní Peter Obi lòun fẹ́ kó di ààrẹ. Orí ẹ̀rọ ayélujára Dayọ̀ Amusan ni wàhálà ọ̀hún ti bẹ̀rẹ̀. Lóòótọ́ ni gbajúmọ̀ òṣèré tíátà náà kò dárúkọ Ìyábọ̀ Òjó síbi ohun tó kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé gbajúmọ̀ òṣèré tíátà kan ó jẹ́ aláìmoore ẹ̀dá, tó sì kọ síbẹ̀ pé MC Olúọmọ tí gbajúmọ̀ òṣèré tíátà náà ń bú tó ń pè ní agbèrò ló ń gbé gbogbo bùkátà ayé rẹ̀, tó sì ní àsìkò tó yẹ kó sanjọ́ fún MC, agbèrò ló ń pè é lẹ́yìn tó ti gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ rẹ̀. Bí Dayọ̀ Amusan ṣe kọ̀rọ̀ yìí làwọn tó mọ bí nǹkan ṣe ń lọ láàrin wọn tí wọ́n ti ń sọ pé Ìyábọ̀ Òjó ló ń bá wí, nítorí tó sọ fún MC Olúọmọ lásìkò tó pè pé kó darapọ̀ mọ́ àwọn òṣèré tíátà tó ń polongo ìbò fún Aṣíwájú Bọ́lá Tinubu, ṣùgbọ́n tí ìyẹn sọ fún MC pé òun kò nígbàgbọ́ nínú Tinubu, tó sì ń pariwo kiri ní tiẹ̀ pé Peter Obi ni kí ọmọ Yorùbá dìbò fún. Lẹ́yìn tí Dayọ̀ Amusan kọ̀rọ̀ burúkú yìí tán ni ètò ìdìbò wáyé. Bí wọ́n ṣe ń ka ìbò lọ́wọ́ ni Ìyábọ̀ Òjó lọ gbé èsì ìbò kan sórí ẹ̀rọ ayélujára tó fi hàn pé Peter Obi tóun ṣàtìlẹ́yìn fún ló máa wọlé ipò ààrẹ. Àsìkò tí Ìyábọ̀ Òjó gbé ìgbésẹ̀ yìí láì tí ì jẹ́ pé àjọ elétò ìdìbò kéde ẹnikẹ́ni ní ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹ̀yìn MC Olúọmọ tí wọ́n ń pè ní Lẹ́gẹ́ jáde lórí ẹ̀rọ ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí Ìyábọ̀ Òjó, tó ní òun gan ni aláìmoore tí Dayọ̀ Amusan ń sọ. Ó ní nítorí pé ó ti ń fi ọmọ Ìgbò ló ṣe ń takò olùdíje MC Olúọmọ tó ti ń ṣe lóore láti ọjọ́ pípẹ́. Àsìkò yìí ni Lẹ́gẹ́ tú àṣírí ńlá pé lásìkò tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣòkú màmá ẹ̀ lọ́dún tó kọjá, ó ní mílíọ̀nù 3 náírà ní MC Olúọmọ fún un. Ó wá ń béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé pẹ̀lú gbogbo oore tí MC Olúọmọ ti ṣe fún un, ṣé àtakò Bọ́lá Tinubu ló yẹ kó máa ṣe? Lẹ́yìn ọ̀rọ̀ yìí ni MC Olúọmọ náà ṣe fídíò kan síta níbi tó ti ń bínú sáwọn òṣèré tíátà, olórin àti adẹ́rìn-pọ̀ṣónú tí kò ṣàtìlẹ́yìn fún Tinubu, tó sì ń jẹ́ kí wọ́n mọ̀ pé òun lòun máa ṣàtọ́nà wọn lọ́dọ̀ ìjọba, tóun náà sì ti ṣoore fún ọ̀pọ̀lọpọ̀ wọn ní èyí tí kò lẹ́tọ̀ọ́ kí wọ́n máa tako Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́. Bí ọ̀rọ̀ yìí ṣe di iṣu atayanyan ló mú kí Ìyábọ̀ Òjó jáde sórí ẹ̀rọ ayélujára níbi tó ti sọ̀rọ̀ burúkú sí MC Olúọmọ. Ó jẹ́ kí MC Olúọmọ mọ̀ pé ọ̀rẹ́ lásán làwọn jẹ́ àti pé àwọn kò ní àdéhùn pé ìyà tó bá kọ sí gbogbo nǹkan lòun náà gbọ́dọ̀ kọ sí i. Ìyábọ̀ Òjó ní òun fẹ́ràn MC Olúọmọ ju ìwà ọmọdé tó ń hù lọ. Ó ní MC Olúọmọ ló sọ fáwọn Lẹ́gẹ́ pé ó fóun ní owó lásìkò tóun ṣòkú màmá òun. Ó ní bí MC Olúọmọ kò bá sọ̀rọ̀ owó tó wà láàrin òun pẹ̀lú rẹ̀ síta, báwo làwọn aráàta ṣe fẹ́ mọ̀? Àsìkò yìí ló wá rán MC Olúọmọ létí pé kì í ṣe mílíọ̀nù 3 náírà ló fún òun o. Ó ní mílíọ̀nù 3.5 ní ₦3.5 million. Ó ní ó fi mílíọ̀nù 3 ránṣẹ́ sí àkáǹtì òun, bẹ́ẹ̀ ló kó ìdajì mílíọ̀nù fún òun lójú agbo àríyá náà. Ó wá ní pẹ̀lú oore tó ti ṣe fóun tàbí ìrànlọ́wọ́ tó ṣe fóun, ìyẹn kò sọ pé ìyà tó bá kọ sí gbogbo nǹkan lòun gbọ́dọ̀ kọ sí i. Ìyábọ̀ Òjó sọ yanya pé òun kò lè ṣàtìlẹ́yìn fún Bọ́lá Tinubu láéláé, kí MC Olúọmọ lọ́ọ́ ṣe nǹkan tó bá wù ú. Ọ̀rọ̀ yìí ti di wàhálà ńlá o.
Ṣùgbọ́n wọ́n ní MC Olúọmọ ti ń wá gbogbo ọ̀nà tí ọ̀rọ̀ náà kò fi ní í dariwo, kó má bàa pa ètò ìdìbò gómìnà ọ̀sẹ̀ yìí lára.